Àwọn ẹbí Ọlátúnjì, Fágbàmígbé, Akínyẹmí, ẹbí Fálọ́wọ̀, wọ́n ń ṣẹlẹ́dẹ̀ màmá wa, Màmá Táyé àti Kẹ́hìndé Ọlátúnjì, Màmá Ọlánìkẹ́ tó dolóògbé, Ìyálùmídé sùnre.
Ẹni bá máa gbé kó bá ṣe dárò àárò. Èèyàn tó màlúkọ kó bá ṣe dárò oṣù. Ẹni bá mọ lékelèké kó bá ṣe dárò ẹfun. Lydia máa lọ mọ́ Òmòlú. Ọmọ Èdù eléri o, Èdù eléri o, ọmọ àgbẹ̀. Ọmọ àgbẹ̀ mẹ́sùkẹlẹ, ọmọ lókè méjì takọtabo. Ọmọ oníbàtà kálọ̀ kábọ̀ lọ́nà àdúrà ó dìgbò ṣe. Ọmọ Akíntọ́lá, ọmọ Adépèlé, aya wọn nílùú Àrọ́mọkọ Èkìtì. Ọjọ́ 15 oṣù kejì ọdún 2020 ní màmá relé. Ìyá ìjọ CAC Òkè Agbára, Arátùmí Ìbà New Site. Àwọn ọmọ ṣe é léde lẹ́yìn rẹ̀ o, súnre. Màmá Táyé Lolú Oníyìídé, Màmá Kéyìídé gbẹ̀gbọ́n àgbò, Màmá Ọlánìkẹ́ tó rèlé níjọ́sí, Màmá Ayọ̀kànmí o Dáùdù ilé, Màmá Lady Evangelist Taiwo, gbogbo wọn ṣe é léde lẹ́yìn rẹ̀ o, màmá onínúure. A ò bá fún ikú lówó, a ò bá rẹ̀rọ̀ àgbo fún. A ò bá fún ikú lówó, a ò bá rẹ̀rọ̀ àgbo fún. Ṣùgbọ́n ikú kọ̀ jálẹ̀, ó lóun ò gba negotiation. Àfìgbà tó mẹ́ni re lọ, Lydia má lọ mọ́ Òmòlú. Àṣé báyìí la ò kí màmá wípé ó dìgbò ṣe. Ẹ̀hẹ́n, ọjọ́ 6 oṣù kẹta lọ́dún tá a wà yìí o, Ìlógbò Ẹlẹ́gbà táwọn ọ̀la máa parí gbogbo rẹ̀ sí. Màmá má jọkun má jòkòlò, má jọkun má jèkòlò, ṣùgbọ́n ohun tó bá ń jẹ lọ́rùn ni ó bá wọn jẹ. Má jọkun má jòkòlò, má jọkun má jòkòlò, ohun tó bá ń jẹ lọ́rùn ni ó bá wọn jẹ.
A ó pàdé létí
A ó pàdé létí odò lọ́jọ́ yẹn.
Dídán odò dídán ọ̀nà.
Gbogbo wa a ó sọ ẹrù wa kalẹ̀ lẹ́nu ọ̀nà o.